Shehu Yama, torí wọn ni mo ṣe wá. Wọ́n pe olóògbé, ẹni tó ti ṣaláìsí, wípé kò tọ́ súnà kí wọ́n sin, káwọn mùsùlùmí sin, torí wípé eré tó ń ṣe, eré bí ẹlẹ́bọ ni. Mo kí n káàárọ̀, mo kí n káàsán, mo kí n káalẹ́. Kí ló gbé mi wá lórí ọ̀rọ̀ kan ṣókí báyìí náà ni. Àáfàá kan, wọ́n ní Shehu ni wọ́n, Shehu Yema ni wọ́n pe Murphy Àfọlábí jáde pé ẹni tó ti kú, tẹ̀ bẹ̀rù Ọlọ́run, kò yẹ ká ẹ sí ní ìlànà kan, ìlànà kan ló yẹ ká ẹ sìn, nítorí pé irú eré tó ń ṣe leléyìí, eré ẹbọ ni, ẹbọ la kà á sí. Kí ló dé tẹ̀yìn èèyàn ò bẹ̀rù Ọlọ́run kẹ́ ẹ tó máa sọ̀rọ̀ lórí ẹ̀sìn? Mélòó mélòó ni àáfàá tó ṣẹ́fá? Mélòó mélòó ni pásítọ̀ tó ṣẹ́fá? Mélòó mélòó ni àáfàá tí ò lè ṣe ní ojúmọ́ kan kó má dí ọ̀dọ̀ eléwé ọmọ alágbo ọmọ ra nǹkan? Mélòó mélòó ni àáfàá ń sìn? Torí oògùn ni gbogbo ènìyàn ń ṣe. Many people lóde òsìn yìí, àti àáfàá o àti pásítọ̀ o, oògùn lọ́pọ̀lọpọ̀ ń ṣe jù. Mélòó mélòó nínú àwọn àáfàá, mélòó mélòó ni àáfàá tí kò ṣẹ́fá, tí kò tẹ́fá? Pásítọ̀ tó tẹ́fá wà. Ní ọjọ́ tó bá wá kú, ẹ máa wá lẹ̀ ń kírun sí wọn lára. Ṣe rí pé ẹ fail? Torí pé ibẹ̀ ni ẹ ti mọ̀ wípé Ọlọ́run jù yín lọ, torí pé ẹ mọ́nú wọn. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ni kéèyàn máa ní òun ṣẹ̀sìn, ọ̀tọ̀ ni kó ní ẹ̀sìn. Ẹlòmíín ṣẹ̀sìn, kò ní ẹ̀sìn, kò mọ nǹkan tí wọ́n ń pè ní ẹ̀sìn yẹn. Mélòó mélòó ni coded, mélòó mélòó ni coded àfà tó jẹ́ wípé wọ́n tẹ̀fá? Mélòó mélòó ni coded pastor tí wọ́n tẹ̀fá? Ṣé bá a ṣe ń sin èèyàn nílànà ẹ̀sìn, ǹjẹ́ ó ti ẹni yẹn déjọba ọ̀run? Ẹni tó bá ti kú, àdúrà làwọn èèyàn máa ń ṣe fún ẹni tó bá ti kú. Èèyàn máa sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa, kò ń ṣe kẹ́ ẹ̀ tí wọ́n á máa kàn mọ́bì kan pé torí pé eré tó ń ṣe o, eré ẹbọ ni o. Ta lẹ́yìn nígbà tẹ́yìn náà ò bá ti mọ̀ ìyàtọ̀ láàrin àáfàá míì tó jẹ́ wípé wọ́n ṣẹ́fá, wọ́n tẹ̀fá, tó dẹ̀ ń lọ lé oníṣègùn káàkiri, tó ń tojú bọlé, tó bá dìgbà tó bá tún wá kú, tẹ́ ẹ máa tún kírun sí wọn lára? Níwọ̀n tẹ́ ẹ bá ti mọ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ ní ojú inú láti fi mọ̀ pé eléyìí o, kò ní ẹ̀sìn, tẹ́ ẹ dẹ̀ kírun sí lára, tẹ́ ẹ dẹ̀ kírun sírú ẹni bẹ́ẹ̀ lára, ṣé ká sọ wípé Ọlọ́run máa judge yín ni, àbí ká sọ wípé ẹ̀yin gan máa gbàdájọ́ tiyín? Ntọ́lọ́run fi jù yín lọ nìyẹn, torí pé nǹkan tí Ọlọ́run mọ̀, ẹ̀yin ò mọ̀. Ẹ wo Chief Sunday Igboho, Christian ni wọ́n. Mi ò rí pé àwọn Christian wá bọ́ síta wá sọ pé ẹ torí pé òun jà fún ìlú, because irú Sunday Igboho, tó bá jẹ́ pé irú Sunday Igboho ti kú, Sunday Igboho, Chief Sunday Igboho ò ní mú òtítọ́ pé ènìyàn burú, especially ẹ̀yin ignorance Yorùbá nípa ẹ̀sìn, ignorance in religion. Chief Sunday Igboho, that is why I like that man. Èèyàn tó fi inú ẹ̀ fẹ́ fi jà fún ọmọ Yorùbá pé ha, ẹbí Fúlàní ṣe ń pa wá nípa ẹran, ìtara ọmọ Yorùbá kí ẹ má bàa jẹ wá gbé, ó ní Sunday Igboho fi bẹ̀rẹ̀. Nígbà tó yá, àwọn afẹ́jẹ máfíà yóò tẹnubọlẹ̀, wọ́n gbárùkù bẹ́ẹ̀ ni pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá, wọ́n gbárùkù ti Sunday Igboho. Meanwhile, irọ́ ni. Tó bá yẹ pọ̀ ta Sunday Igboho ti kú, kò ní mọ òtítọ́ àwọn ènìyàn láyé yìí, á kàn máa wò lọ́rùn ni. Who are you to judge? Nígbà tí mo sọ̀rọ̀ ta lọ́lọ́run, ẹni tó bá ń tẹ̀lé program mi, nínú chat mi, mo ti kọ́kọ́ sọ̀rọ̀ ti mùsùlùmí ìgbé tó bá gbé láàrin wọn, wàá mọ̀ pé ẹranko ni wọ́n, even àwọn Arab tẹ̀yìn sọ yẹn. Àmọ́ wọn kọ́ nínú ẹ̀kọ́ wọn, kò sí nínú ẹ̀kọ́. I say this, don't do any condemnation, proud of your religion. Lady kan ṣaláìsí, Christian ni lady yẹn, ó ń lọ church, ọkọ ẹ̀ mùsùlùmí ni, ọkọ ẹ̀ ò dẹ̀ dispute ẹ̀ kó má lọ sí church. Suddenly death ló kú. Ọkọ ẹ̀ wá ló ń bẹ̀ wọn àfa, ìjọba mi sìyàwó mi, wọn náà ò lè sin torí kò ń lọ, kò ń kírun, ṣọ́ọ̀ṣì ló ń lọ. Kíní yẹn bí mi nú ní ọjọ́ yẹn tí àáfà padà wá wá sin arábìnrin yẹn, wọ́n tún ṣe wáàsí pé ẹ máa ṣẹ̀sìn kan o. Mo wá sọ fún ọkọ pé kí ló dé tó lè lọ bá àwọn pásítọ̀ ẹ̀ ní church láti lọ sọ fún lágbájá pé, láti lọ sọ fún wọn wípé lágbájá kú o, bóyá wọn máa dìde láti wá sin àbí wọn ò ní dìde. Bí pé wá bẹ àwọn àáfàá kan wá sin ìyàwó ẹ̀, wọn ò lè wá, wọn nítorí pé kò ń kírun, ṣọ́ọ̀ṣì ló lọ. Mo wá béèrè lọ́wọ́ alàgbà mi Jago àti Pastor David, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ sí kí ènìyàn tó ṣe ẹ̀sìn kankan wá sí ní ọ̀nà ìsìn ibòmíì? This is truly Christian. Wọ́n ní ẹ wò ó, kò wo ẹni tí ó kú sínú iná ńkọ́, ẹni tó kú sínú omi ńkọ́, ẹni tí àárẹ̀ òkú ẹ̀ mọ́ rárá ńkọ́, ǹjẹ́ ó ní ṣe pẹ̀lú ìdájọ́ ẹ̀ pẹ̀lú Ọlọ́run? Wọ́n ti sẹ́ni tó máa sìn, wọn ò bá sí ní ẹ̀sìn ìgbàgbọ́ kankan. Wọ́n ní iṣẹ́ ọwọ́ ẹ̀ Ó ti dúró dè gbogbo nǹkan tó ṣe, ó ti dúró dè. Ẹni tó ti kú, ó ti kú. That is just body. Body nìyẹn rí yẹn. Mo ní ẹ̀ oh yes, bọ́n ṣe sin kọ́ ló matter, bí ó ṣe wípé ìwà ọwọ́ ẹ̀ gangan gangan. Bẹ́ẹ̀ ni mo sọ, àáfà, mo sọ ń gbà yẹn náà, mo ní kí ló dé tí àwọn ọlọ́balọ́ba tí wọ́n ṣe nǹkan tó tọ́ fún ẹ̀sìn tá à ń pè ní ẹ̀sìn àṣà ilẹ̀ Yorùbá? Ńgbà tí àáfà fowó kọ́ ìwé, tó fowó kọ́ kéwu, owó náà fi kọ́. Ẹ máa rí àáfà tó bá kọ́ ọmọ lé kéwu jọ, àáfà mi ò ní gba ₦1. Mọ́ṣáláṣí, community mọ́ṣáláṣí ló máa ń sanwó fún àwọn àáfà. Ó di ọjọ́ wàlímà kí àwọn àáfà tó jèrè ọmọ lé kéwu. Àáfà mi ò gba owó. Àáfà mi bẹ̀rẹ̀ láti ₦5 ńgbà yẹn, ₦10 làáfà mi ń gbà. Gbà tó yóò di ₦100, ₦50, ₦100. Ẹni tó bá kọ́ ọmọ márùn-ún wá, ₦500 làáfà máa gbà lóṣù. Àwọn mi ò dẹ̀ kí ń san. Tọ́mọ bá ti dé láti iléèwé, wọ́n lọ lé kéwú nìyẹn. Àáfà mi ò ń gbowó. Mọ́ṣáláṣí ló ń sanwó fún àwọn àáfà mi tó fi ń jẹun. Ó di ọjọ́ táwọn àáfà bá rí ọmọ yẹn títí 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 di ọjọ́ wàlímà káwọn àáfà tó jèrè. Ní ṣọ́ọ̀ṣì náà, tí ẹnìkan nínú àwọn oníṣẹ̀ṣe bá dìde, tó bá gbérùgbésẹ̀ yìí, tó jẹ́ Yorùbá wa, tóun náà kọ́bì kan, tóun náà ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ bó ṣe ń kodù fá, Ṣàngó lélẹ̀, gbogbo ẹ̀ lélẹ̀, tán ní uniform, tó bá fẹ́ ṣe practical, tí wọ́n bá fẹ́ ṣe practical, wọ́n á lọ sídìí Ògùn, wọ́n á lọ sídìí bọ́n ṣe ń bọ kíní lélẹ̀, bọ́n ní practical. Anybody tó bá wá sí ṣọ́ọ̀bù kan tó kọ́ ọmọ kéékèèké síbẹ̀ tó ń kọ́ wọn, tẹ́lẹ̀ omi kọjá, tó gbọ́ ohùn wọn, tó gbọ́ èdè wọn, àṣà Yorùbá, á wùn pé kí lẹ̀ ń ṣe ń bí? Ọmọ bá ti dé láti school, ẹ jẹ́ kó náà máa join yìí. Èló lẹ̀ ń gbà? Bó jẹ́ ₦1 ni a máa fún wọn. Àmọ́ ọjọ́ tẹ́nìkan bá gbègbèsẹ̀, ó máa di ọ̀tá àwọn Yorùbá. Wàá tún rẹ́nìkan lọ́ọ̀kan, òun náà tún lọ ṣerú ẹ̀. Bẹ́ẹ̀ ni Mùsùlùmí ṣe pọ̀. Kò ń ṣe gbogbo èèyàn tó kẹ́kọ̀ọ́ kéwú ló fi ṣiṣẹ́ àfà. Kò ń ṣe gbogbo ènìyàn tó wà ní ṣọ́ọ̀ṣì náà fi ṣiṣẹ́ pásítọ̀. Tí àáfà bá fẹ́ ṣe practical, ọmọ tó bá ti mọ̀ pé eléyìí àáfà ló fẹ́ ṣe, wọ́n á máa mú jáde, wọ́n á máa mú lọ ilé onínáwó, ilé ọlọ́mọ, wedding, ó lè máa kọ́ bí wọ́n ṣe ń ṣe, wọ́n á máa kọ́ lọ́ǹtù. Mọ́ṣáláṣí, ilé kéwú, ó wà fún láti kọ́ ẹ̀kọ́. Nǹkan tí mo sọ ń gbà yẹn, tí mo ní ta lọ́lọ́run, tí mo ní instead of you láti máa pọ́n religion yín, instead of condemning, jẹ́ káwọn èèyàn mọ wúwúlò religion yín. Mo ti kọ́kọ́ bá Mùsùlùmí wí tẹ́lẹ̀ in my live chat. Àwọn èèyàn wò ó nítorí pé mo wá tag ẹ̀, tag ta ló lọ́mọ, ta lọ́lọ́run, àbí ẹlòmíì wọ́n á pariwo. I always talk in a parable. Mo máa ń sọ̀rọ̀ nípa parable. Ìwọ tó o bá ti lọ́pọlọ ò lè understand bí mi ṣe ń sọ̀rọ̀. Torí pé tí n bá fì síbí, màá fì síbí. Tí n bá fì síbí, mi kì í dúró lójú kan. Program tí mò ń ṣe lọ́wọ́, tí n bá lanu pé wọ́n dábẹ́, wọn ò dábẹ́, tí n bá sọ̀sọkúsọ, ẹlòmíì ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀. But tó bá jẹ́ pé mò ń parabolate ọ̀rọ̀ mi, ò sọ̀rọ̀ ni, mi ní release ẹ̀ sórí Facebook mi, orí YouTube mi lẹ́tì wò. Wọ́n dábẹ́, wọn ò dábẹ́. Ẹ jọ̀ọ́, àáfà Yàmá, Ṣéwù Yàmá, èmi fẹ́ bí yín o. Ṣé yẹn ní í ṣe pẹ̀lú ìjọba ọ̀run? Àbí tó bá fẹ́ kan géètì ọ̀run, ẹ̀sìn yẹn náà máa kọ́kọ́ béèrè pé bá a ṣe sin ẹ́, àbí ìwà ẹ̀? Ọ̀tọ̀ lẹ̀sìn. Wọ́n ní ìdájọ́ inú sàárè lẹ̀sìn. Àdájọ́ ẹ̀sìn inú sàárè ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìmọ́lẹ̀ àtàn àtàn sínú sàárè. Ẹ mọ̀ ẹ̀sìn tóun ń ṣe. Babaláwo gan, èèyàn gidi, èèyàn gidi wà nù wọn. Ẹni tó ṣàwó míì ó bẹ̀rù Ọlọ́run ju ẹlòmíì tó ẹ tó gbé ẹ̀sìn lórí lọ. Àáfà, ẹ tẹ́ ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o, mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ o. Especially èèyàn tó bá ti kú, ẹ jẹ́ ká máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Èèyàn kò fẹ́ kẹ́ bẹ̀rù Ọlọ́run. Torí pé ọjọ́ kan ó ń bọ̀ wá kan ní kálukú, kò sẹ́ni tó máa escape ẹ̀. Ẹ má ṣe dájọ́ ẹnikẹ́ni, torí pé a lè ní kẹ́ ẹ ṣèdájọ́ ẹnikẹ́ni, ẹ̀ kì í ṣe Ọlọ́run. Ire o.